Ẹ wo, ọ̀rọ̀ yín ti fẹ́ sún mi o. Ọ̀rọ̀ yín ti fẹ́ sún mi o. Ah, ẹ jẹ́ kí n gbádùn ẹ̀mí mi náà. Ó dà bó ń bẹ̀ yín ní méjì, ẹ má bínú nítorí Ọlọ́run. Mo ń mú ẹ wá síbí ni kí n lè wá bá yín sọ̀rọ̀. Sórí ìwọ, ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ ni mo dùn bá ẹ ṣeré o. Ọjọ́ Monday nìkan ni. Ọjọ́ Monday nìkan. Báyìí manage ọjọ́ kan oṣù yẹn.
Ẹ máa gbọ́rọ̀, ẹ máa gbọ́rọ̀ gbòòrò ẹnu yín. Ẹ sì ń sọ baálé ilé wa, olórí ilé tèmi, olórí ayé tèmi, adé ti tèmi, ìfẹ́ ayé ti tèmi. Ẹ ti sọ̀rọ̀ jàbọ̀. Ẹ ṣe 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 ó sì dáa. Kò sí sí mo fi bẹ̀rù yín jù, kò sí mo fi ń pọ́n yín lé. Bí ìbá ṣe ìyálé mi dáadáa tó ń jẹ tí ń fún yàn jẹ, ọ̀nà ibùgàdá tó pé kí n wá fẹ́ yín. Àìjẹ́ pé mo fọ́ lójú ìfọ́ lójú ìrọ̀ lápá, àmọ́ fọwọ́ sí i, ó fò ń tẹ̀lú mi. Ẹ máa gbé torí pé ẹ ti lọ sẹ́kọ̀ọ́, ẹ ti là ṣiṣẹ́, ẹ wọ́n la gbá àtùpà pálọ̀ lẹ́lẹ́gbẹ́lẹ́fẹ́ lémi lè rí. Lè wọ́n sọ fún mi pé lẹ́ẹ̀kan ṣo, ṣé ilé mú mi ẹ̀kan ṣo láàrin ọ̀sẹ̀ kẹ́ má mú mi ẹ mọ́? Ìbéèrè yìí mo bí ní kẹ́ ẹ dáhùn, ṣé lè mú mi ẹ̀kan ṣo láàrin ọ̀sẹ̀ kẹ́ má mú mi ẹ mọ́?
Wo, sórí àtomi àti kò sómi, gbogbo èyí tó ń sọ yẹn àpò ara ẹ̀ ni. Sórí Honorable Ganiat yẹn, ìyáálé wa ni lóòótọ́, òun nìkan lèmi náà dẹ̀ bẹ̀rù. Àmọ́ ìwọ náà lọ lè fi fọkọ̀, ṣé mi lọ́ máa fi fọkọ̀? O ò rí mi ni, o ò rọ́mọ ni, èmi òyìnbó. Ṣé o pé Èkó lọkọ mi ti wá raṣọ lọ́wọ́ mi tó rí mi? Ó dẹ̀ fẹ́ mi, inú ẹ̀ dùn. Wo, èmi ni mo ní lá. Wo Monday yẹn nìkan gan mo lè tún ní kó gbà á lọ́wọ́ ẹ̀. Babe, Ọ̀ọ̀, ó lè má rí rárá.
Lóòótọ́. Ń gbọ́ olówó eré tiwa.
O ò ní gbọ́
Okay, it's okay, it's okay, it's okay, it's okay. It's okay. Ṣẹ́ni, listen to me, ẹ̀mí jẹ́ gbọ́rọ̀ tó ń bá yẹn sọ. Nǹkan tẹ̀ ń ṣe yìí, àwọn èèyàn ń gbọ́, àwọn èèyàn ń gbọ́ náà.
Wọ́n ṣe ní gbọ́ òun Yorùbá jẹ́ tọ́ mi, ṣé kí n bọ̀ mọ́ra kí n rò kí n pariwo ilé? Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Ẹ bá ṣàánú mi lẹ́yìn kan láàrin ọ̀sẹ̀ bí tí mo fẹ́ gbé gbà, ọ̀nà bí tí mo fẹ́ gbé gbà, mo ṣe fẹ́ pín.
Wo, just imagine.
Ẹyọ kan láàrin ọ̀sẹ̀.
Just imagine, ó sọ pé ní tó máa gbé mi lé leléyìí náà. Honorable Ganiat, mo rò pé ó wà nílé
Kò sí wàhálà, ṣèbí torí àtùpà pálọ̀ máa lábo.
Ẹ ní sùúrù, ní sùúrù.
Máa bó.
Okay, ìwọ. Mo ní màá fẹ́ láyè níjọ́ Tuesday àti ìjọ́ Saturday nìkan.
Wo, sórí Tuesday, Wednesday, Thursday, Saturday yẹn, Friday, Saturday, ìyáálé wa lómi.
Ó tán.
Sórí Sunday mi mo tún ní.
Ó fẹ́ pa mí ni.
Àrèkúrò ti parí Kò sí
Okay, fẹ́ yín mọ́, fẹ́ yín mọ́, máa lọ. Fẹ́ yín mọ́.
Bá mi ń lé, ṣo ti gbọ́?
Ní bá mi o.
Abẹ́jẹ́ ni lọ́dọ̀ bàbá.
Ṣé mi wá dáràn báyìí? Ah, alágbàro mi ti ṣoko gbà.